Hello everyone, welcome to Toyeen Talks. Ó lágbára ayẹyẹ lónìí. Àárọ̀ Monday yìí, violence Monday ni. Love you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Pé thumbprint Kàrímọ́ ẹ̀gbọ́n Wùnmí onípọ̀nmọ́ ló kọ́kọ́ sọ̀rọ̀ thumbprint yẹn gbà yẹn. Ṣé gbogbo yín rántí? Mo ti ń wá fídíò yẹn, mo rí látàárọ̀. Màá lọ wá fídíò yẹn bí ó dẹ̀ ti yọ fídíò yẹn. Ṣé ń gbọ́ mi? Bí ó dẹ̀ ti yọ fídíò yẹn. Ṣé gbogbo yín rántí? Kàrímọ́ onípọ̀nmọ́ ló kọ́kọ́ sọ pé Mohbad ò lè sign, ó ló máa ń thumbprint ni, ó nítorí pé ó ní mental illness. Ṣé gbogbo yín rántí? Kàrímọ́ ló ti kọ́kọ́ sọ̀rọ̀ yẹn bí ikú Mohbad ṣe ṣẹlẹ̀. Ìgbà yẹn ló fi sọ pé Mohbad ní mental problem. Ẹ bá mi confirm tẹ́ bá rántí. Mo ti wá fídíò yẹn látàárọ̀, mi rí. Now, ìgbà tí Kàrímọ́ sọ ọ̀rọ̀ yẹn, ìgbà tí Kàrímọ́ sọ ọ̀rọ̀ yẹn ni gbogbo wa fi dìde pé báwo ló ṣe máa sọ pé Mohbad ní mental problem to the extent pé kò lè sign gan, pé ó máa ń thumbprint ní? Ṣé gbogbo yín rántí ipe ṣé tó ní mental problem ló máa compose orin, ló máa kọ orin? Ṣé gbogbo yín rántí? Náà kí ni mo wá fẹ́ fàyọ? Wọ́n sọ pé Mohbad kú, ẹ sọ fún wa ikú tó pa. Ìgbà táwa ń gbé yín tí àṣírí yín ti tú. Ṣé gbogbo yín rántí? Wùnmí, Mohbad ti thumbprint will. Nǹkan tí lọ́ọ̀yà ṣe wà mí ibi tó kú Mohbad yẹn nìyẹn. Wọ́n sáré pé lọ́ọ̀yà, wọ́n pe àáfà, ṣùgbọ́n wọn ò pe bàbá ọmọ. Tí bàbá ọmọ yẹn ò bá tiẹ̀ jẹ́ nǹkan kan lójú ẹ, àṣànà Wùnmí. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Tí bàbá ọmọ yẹn ò bá tiẹ̀ jẹ́ nǹkan kan lójú ẹ, Wùnmí àṣànà, kílẹ̀ tó ẹ̀gbà tí bàbá ọmọ yẹn kú pé kò pé ẹ pé ó pe lọ́ọ̀yà, ó pe àáfà, àbí ẹ wá mú ọwọ́ Mohbad, ẹ bẹ̀rẹ̀ sí ní fi tẹ gbogbo nǹkan, ẹ wá sọ pé Mohbad kọ will sílẹ̀. Wùnmí, mo wá jáde lánàá, mo wá lọ gbé first petition. Ṣé ń gbọ́? Mo wá lọ gbé first petition tí Mohbad ṣe tó kọ́kọ́ fi accuse àwọn Sam Larry pé ó ń attack òun, táwọn ọlọ́pàá ignore. Mo wá gbé petition yẹn. Nísàlẹ̀ petition yẹn, ṣé gbogbo yín rántí? Ẹ lọ wo petition yẹn lórí wall mi. A rí pé Mohbad sign, Mohbad kọrúkọ ẹ̀. Ibẹ̀ ní ọkàn Wùnmí ò ti balẹ̀ mọ́. Ó wá ń sáré kìtìkìtì kàtàkàtà kìtìkìtì kiri. Ìgbà tó máa ṣe láàárọ̀ yìí, ẹ bá mi pé Wùnmí, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀. Mo wá rí post kan lọ́dọ̀ Linda Ìkejì. Wọ́n sọ pé àwọn management ló kọ́. Ẹjọ́, ta ni management? Ṣé management tẹ form tẹ pa Mohbad ṣẹ́yìn ni management ni, àbí management tẹ form? Tèmi Adé, I'm gonna block olórí burúkú àwọn association of apọkọjáyé. Ẹ̀yin olóṣì aláyé bàjẹ́. Wọ́n béèrè ikú tó pa Mohbad lójú Wùnmí, Wùnmí ò sọ. Àwa ń sọ̀rọ̀ will sí, gbogbo yín fò jáde ìtorí ẹ̀rí pa àti cast yín àti gbé lẹ́tà síbẹ̀ pé Mohbad ò thumbprint, Mohbad máa ń sign ni. Ẹ wá ń sáré kiri, ẹ̀yin olè àpọ̀kọ̀jáyé. Wùnmí àṣànà, mo ń bẹ wí. Ẹ jẹ́ kí n kà á fún yín. Linda Ìkejì gbé nǹkan kan jáde lọ́sàn-án yìí. Ẹ jẹ́ kí n kà fún yín. Wọn ò dárúkọ àwọn tó kọ́ o, wọ́n kàn sọ pé management làwọn. Mo fẹ́ mọ àwọn tó jẹ́ management yẹn. Ṣé Wùnmí àtàwọn tó pa Mohbad ní management ni? Àbí kèye yín? Ṣé Wùnmí àtàwọn tó pa Mohbad ní management ni? Ẹ jẹ́ kí n kọ́ fún yín. It has been a couple of months, but the life and death of Imole still remain fresh in our minds. Ẹ ní ṣe oríire fún nǹkan tẹ́kọ̀ yẹn, ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́. Ẹni tó ń operate page kò ní fọwọ́ yẹn ṣe nǹkan rẹ̀ láyé ẹ̀. Ẹ lè sọ kú tó pa Mohbad, ṣùgbọ́n sọ pé ẹ lọ thumbprint, ẹ wá rí pàṣírí yín tú. Mo gbé ibi tí Mohbad ti sign jáde, ẹ wá ń sáré kiri. Ẹ jẹ́ kí n máa sọ lọ. We know that nothing can bring Imole back, but we have cooperated with the authorities to make sure that all parties involved get the clarity and closure that we need to be able to remember Mo and live as he lived in his last few months. Drawing strength from his past, but happy, strong, and looking forward to the future. Ẹ máa gbọ́. We would like to use this opportunity to share.
To share a few updates and highlight certain truths so that misconception and miscommunication do not persist. Ẹ ní ṣí oríire, ẹ lọ mú court letter yín wá. Ẹ̀yin olófòlè. Ẹ máa gbọ́ o. The police authorities have conducted an investigation and have communicated that autopsy results from samples sent abroad will take a couple of months before they are shared. Ìyábọ̀ sọ fún wa pé àwọn autopsy ti jáde, pé wà lọ́wọ́ ọlọ́pàá. Ó sọ pé ọlọ́pàá ò kàn fẹ́ release ẹni. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ ká máa sọ lọ. No member, ẹ máa gbọ́ o. No members of Mohbad's management or his lawyer have communicated the existence of a will or any such thumbprinted document as it has been falsely reported to any member of the family or the public. We would like to state with certainty that if any such document did exist, it will have been duly registered with the probate registry. Ẹ ní kúre lẹ́ẹ̀kan sí. Ṣé lọ́ọ̀yà olè tẹ́ pè? Òkè àní kí lẹ pé lọ́ọ̀yà àtàfà fún ìgbà tí Mohbad kú, tí ò bá ṣe pé ẹ fẹ́ jalè ni? Ẹ mú ọwọ́ Mohbad, ẹ fi ń thumbprint, ẹ wá bọ́tà ń sìn, ẹ sọ pé kò rí bẹ́ẹ̀. Ṣé lọ́ọ̀yà olè, lọ́ọ̀yà aláyé bàjẹ́ olè tó sọ pé nǹkan tó wà nílẹ̀ máa tó pín, kí bàbá má worry, ṣé yẹn ni ò lè parọ́? Ẹ jẹ́ kí n máa sọ lọ. We would like to state that this certainty that if any such document did exist, it will have been duly registered with probate registry. We therefore plead with everyone to refrain from sharing false. Àbáyé yín fẹ́ bàjẹ́ ni. A sọ pé kí ló pa Mohbad? Ẹ dá wa lóhùn, ẹ sọ pé ká refrain. Ṣé ya wèrè ni? Àwọn wo lẹ ń bá wí ná? Wùnmí, sórí ẹ burú ni? Àbí sórí bí bó ṣe pa Mohbad ló ṣe fẹ́ máa control, bó ṣe control Mohbad tó pa nígbà yìí ẹ̀ ló tún ṣe fẹ́ máa control àwọn èèyàn ni? Àbólórí burúkú ni ẹni tí lọ́ọ̀yà bá ti ń fọwọ́ rù ẹ́ ń dì, tí Bella Shmurda ń fọwọ́ rù ẹ́ ń dì, ṣòro bí o lè wá control àwa ń bíbá yìí? Ìwọ náà ló sọ pé Mohbad ti kọ will fọmọ ẹ̀ kó tó kú, ipe bàbá fẹ́ jogún ogún tí Mohbad filẹ̀ fọmọ ni. Kí lẹ tí wọ́n sọ sí pé kò sí will fún? Ẹ ti rí pa ti ká sí yín. Ẹ jẹ́ àmà sọ lọ. All accounts owned and controlled by Imole during his lifetime were immediately put on a post no debit or on the 12th of September. Wọ́n sọ pé àwọn ti block gbogbo account Mohbad. Ẹ ní sóríire ẹ̀yin tẹ́kọ̀ kínní. Ẹ fún wa evidence. You go explain tire, no evidence. Ẹ máa gbọ́, wọ́n ní this account will properly be handed over to the family upon resolution of the internal dispute. Kí ló mú lọ́ọ̀yà Mohbad sọ pé nǹkan tó wà nílẹ̀ tó pín, kí bàbá má worry? Ẹ Wùmí, a ní òní rẹ̀mí gígùn àtàláfíà fi ná gbogbo ogun Mohbad. Ẹ jẹ́ ká máa sọ lọ. Once again, ẹ máa gbọ́ ibi tí mo ti ní problem pẹ̀lú wọn ni. Once again, we thank you all for your continued support of Imole. We urge you, if your pursuit of justice and closure, to seek, speak and promote only the truth. May the light guide you always. Ẹ máa gbọ́ o. Management, wọ́n sọ pé àwọn management, ẹ jọ̀ọ́, ta ni management? Ẹ bá mi bèrè lọ́wọ́ Wùnmí. Ta ni àwọn management kan? Ta ni management? Àwọn wo ni àpapọ̀ management yẹn tí kò sí bàbá ọmọ tó ní tó bí ọmọ ẹ̀, tí kò sí bàbá yẹn nínú àwọn management? Àwọn wo ni management? Àwọn olórí burúkú apọkọjáyé, àwọn àṣànà, àwọn ìkà ọ̀rẹ́, àwọn èèyàn wèrè, ṣáwọn bíi ìdàróṣà olè tó ra pósí 40,000 tó sọ pé òun ra pósí 1 million, ṣáwọn ni management ni? Ẹ bá mi bèrè, ta ni management tó kọ kínní? Àbó lórí burúkú ni management ni? Àbí management ṣé wọ́n gé etí ẹ̀ lọ ìgbà tó sọ pé àwọn Wùnmí àtàwọn dàróṣà wà níbi tó ti pa Mohbad tí wọn ò dẹ̀ bọ́ta sọ̀rọ̀? Fálànà kan ni management. Tó bá jẹ́ Fálànà ni, Fálànà máa kọ orúkọ ẹ̀. Wọ́n sọ pé àwọn management. Wùnmí, mú àwọn management olórí burúkú olè apọkọjáyé bíi tiẹ̀ síta. Àwọn wo ni management? Mo bí yín ni. Àwọn wo ni management? Because Kàrímọ́ ló kọ́kọ́ sọ pé Mohbad máa ń tan print ni ìtorí pé ó ní mental illness. Kàrímọ́ ló kọ́kọ́ sọ. Mo ti ń wá fídíò yẹn látàárọ̀, mo rí. Èmi gangan jáde níjọ́ yẹn, mo ní Kàrímọ́ ṣo ya wèrè ni. Mo ní ṣé ọmọ tó ń compose orin, tó ń kọrin, òun ló máa ní mental problem tí ò ní lè sign nǹkan kan? Mo ní báwo ló ṣe ń compose orin? Ẹ wá rí pa àti ká yín àti lọ gbébi tí Mohbad ti sign síta. Ẹ wá bọ̀tá sí, ẹ sọ pé ẹ̀yin ò kó èèyàn, ẹ̀yin working corpse kan, ẹ pèrè ayín ní management. Ẹ̀yin aláyé ìbàjẹ́. Ikú tó pa Mohbad là ń béèrè lọ́wọ́ yín látijọ́ yìí. Àríyàn bọ́ta sọ fún wa. Wọ́n wá kà sí yín pàṣírí tú, wọ́n wá kà sí yín pàṣírí tú. Ẹ wá lẹ́yìn management. What ẹ̀yin wo lẹ́kàn lẹ́ ẹ̀yin wo làpapọ̀ tẹ wà nù management yẹn? Ẹ bọ́ta, ẹ bọ́ta. Táyà bá kó yín, tẹ́ mọ̀ pé lóòótọ́ lẹ jẹ́ management, ẹ bọ́ta. Mo fẹ́ mú ẹ̀yin tẹ papọ̀ tẹ pera yín management. Ẹ̀yin olórí burúkú, kí lẹ manage? Ṣóbù ohun mi lẹ manage ni, àbọ̀mọ àlè tí Wùnmí gbé wá sínú ilé Mohbad lẹ manage? Èwo lẹ manage ń bẹ̀? Ṣóbù ohun mi lẹ manage ni? Because kò jẹ́jẹ́ property Mohbad lẹ manage. Ẹ wá rí pàṣírí yín tú, ẹ wá sáré lọ update. Ikú tó pa Mohbad la béèrè. Kí ló pa Mohbad in the last 72 hours? Wùnmí tó tẹ̀lé Mohbad lọ síbi tó ti kọrin, ṣé Wùnmí máa ń tẹ̀lé Mohbad lọ kọrin tẹ́lẹ̀ ni? Ẹ sọ fún wa ìdí tí Wùnmí ṣe tẹ̀lé Mohbad lọ kọrin níjọ́ tí Mohbad rí kúre, tí Wùnmí pa Mohbad. Ẹ sọ nǹkan tó ṣẹlẹ̀ fún wa. Wùnmí ò kí ó tún wá gbé ọmọ dání. Ẹ bọ́ta kẹsàn yẹn fún wa. Olórí burúkú yẹn, ó di ọ̀rọ̀ owó, ó di ọ̀rọ̀ will. Ta sọ pé ẹ sọ pé Mohbad tán print. Ẹ wá rí pa cast yín, ẹ wá bọ́ta, ẹ sọ pé yín management. Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú management yẹn, ẹ ní gbélé ayé ṣe ohun rere, àyàfi tẹ́ bá mọ̀ kú tó pa Mohbad. Mo bí yín ni, ṣé Wùnmí máa ń gbé, ṣó máa ń gbé ọmọ tẹ̀lé Mohbad lọ sí concert ni ìgbà tí ò ń ṣèyàwó Pòkótóa, ìgbà tí ò ń ṣèyàwó wèrè olórin ex-wife ẹ̀ tó gbé ọmọ lọ sí concert? Ẹ sọ fún wa nǹkan tó mú Wùnmí. Ìjà wo ni Mohbad àti Wùnmí ń jà nulẹ̀ tó fi jà wọnú mọ́tò tí Wùnmí ò fi lè dúró kí Mohbad dé? Guilty conscience ti mú Mohbad náà tù tó bá sọ ẹni tó ní ọmọ owó ẹ̀ fóun, ìdí tí Mohbad ṣe fẹ́ ju ọmọ yẹn. Ìgbà tó dé rí Èbúté Mẹ́ta bridge nìyẹn tó fẹ́ ju ọmọ yẹn nù pẹ̀lú Wùnmí. Ẹ tú gbogbo èdìdì tó wà ní ọ̀rọ̀ yẹn fún wa. Ẹ sọ nǹkan tó bà CCTV jẹ́, Wùnmí bà CCTV jẹ́. Ẹ sọ fún wa ìgbà tí Mohbad kú, kí ló dé tó kọ́kọ́ gbé Mohbad jáde nínú compound? Ẹ sọ yẹn fún wa. Ẹ wá ń bọ́ta, ẹ sọ pé ẹ̀yin olórí burúkú, òrógùn ológun dàyàdé. Ẹ wá sọ pé ẹ̀yin management. Ṣé gbogbo ẹ̀yin management yìí kú ni ìgbà tí Wùnmí ó dàbẹ́ ẹ̀ gbọ́? Ẹ jẹ́ kí n máa play, ojoojúmọ́ ni màá máa play. Ẹ jẹ́ kí n play fún yín. Ṣé wọ́n gé tí yín lọ ni ìgbà tí Wùnmí pé bàbá Mohbad tó sọ pé òun máa pa bàbá Mohbad bóun ṣe pa Mohbad? Ibo lẹ́yìn management wà ń gbà yẹn? Tẹ̀wá lẹ́yìn management ń sìn. Mo ń bọ̀, ẹ jẹ́ n lọ wo voice note yẹn ká tún play ẹ̀. Ibo ni management wà ìgbà tí Wùnmí sọ pé òun máa pa bàbá Mohbad bóun ṣe pa Mohbad? Ó ní ẹ máa tẹ̀lé ọmọ yín lọ, ẹ máa tẹ̀lé ọmọ yín lọ sí ọ̀run ni. Òròbó lè pa mí bó ṣe pa Mohbad, mo máa pa ẹ́ kó tó pa mí. Ṣé ẹ gbọ́ gbogbo yẹn ni? Mo ń bọ̀, ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín. Wùnmí, ojoojúmọ́ la máa máa play ẹ̀. Mo ń bọ̀. Ẹ jọ̀ọ́, ibo làwọn management yẹn wà ń gbà yẹn? Abẹ́ ẹ̀gbọ́n mi ni. Ṣé management ò gbọ́ ìgbà tí Wùnmí threaten bàbá Mohbad? Management ò bọ́ta sọ̀rọ̀ ńgbà yẹn. Ìgbà tó wá dọ̀rọ̀ will, táṣírí wọn ti tú, tí gbogbo èèyàn ti ń gbé wọn ṣépè, wọ́n wá sọ pé pẹ́pẹ́ sí ń kọ́ o, àwọn management ń kọ́. Ẹ jẹ́ ká play fún wọn.
Hello. Bàbá.
Yes, ma'am.
Ìyá ló ń sọ̀rọ̀. Tí ikú bá pa ìyá mi, máa tó bí burúkú ni. Ikú bá pa yín bàbá. Ikú bá pa ìyá mi, ẹ máa tó bí burúkú ni. Wọ́n ti ní ẹ máa fi lè sí ọmọ mi wọ́n ṣe promise. Ẹ máa fi lè sí ọmọ mi. Ẹ máa fi lè sí ọmọ mi. Ẹ ní kú rẹ̀. Bàbá, ẹ máa fi lè sí ìyá mi. Wọ́n sọ fún yín. Wọ́n fún yín àkókò ìjọ yìí. Ẹ máa fi lè sí ọmọ mi. Ẹ máa kọ́ ọmọ mi ọkọ mi àbí. Ẹ máa kọ́ ọmọ mi ọkọ mi. Ẹ máa fi lè sí ìyá mi. Ẹ máa fi lè sí ìyá mi. Ẹ máa fi lè sí ìyá mi. Ẹ máa kú ẹ máa kú tẹ̀lé. Ẹ máa kú.
Ẹ ti gbọ́? Ibo lẹ́yìn management wà ìgbà tí Wùmí pé bàbá oní bàbá tó sọ pé bàbá máa kú? Ṣẹ́yìn management ti kú ni, àbẹ́ ẹ̀ ń fọwọ́ ro Wùmí ló bò ń gbà yẹn ni tẹ́ ẹ̀ fi gbọ́ voice note? Ẹ jẹ́ kí n tún play.
Hello? No?
Bàbá.
Yes, ma'am.
Bàbá ló ń sọ̀rọ̀. Ikú máa pa ìyá mi, máa sọ bí burúkú ni. Ikú máa pa yín, bàbá. Ikú máa pa ìyá mi. Ẹ máa sọ bí burúkú ni. Sọ́kìrì àwọn obìnrin sí ọmọ mi wọ́n ṣe promise. Tí ọmọ obìnrin sí ọmọ mi. Tí ọmọ obìnrin sí ọmọ mi. Ẹ ní kú rẹ̀. Bàbá, tí ọmọ obìnrin sí ìyá mi. Wọ́n sọ fún yín. Wọ́n mú ìyá tuntun ìjọ yìí. Tí ọmọ obìnrin sí ọmọ mi. Ẹ bá fọmọ mi bá fọkọ mi àbí. Ẹ bá fọmọ mi bá fọkọ mi. Tí ọmọ obìnrin sí ìyá mi. Tí ọmọ obìnrin sí ìyá mi. Tí ọmọ obìnrin sí ìyá mi. Ẹ kọ́ máa kú ẹ máa kú tẹ̀lé ni. Ẹ máa kú àgbàlagbà.
Ẹ jẹ́ kí n tún gbé yín tàbàyè. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pe àwọn management ṣe, ṣé wọ́n gé etí wọn lọ ni? Ibo ló wà? Ibo ló wà ìgbà tí Wùnmí tún ṣe lè mú bọ̀? Wọ́n ti gbé sí. Ibo ni management wà ìgbà tó ń fún Darosha ní 2 million tó lọ ra pọ́ sí 40 million? Ṣe bọ́ta sọ̀rọ̀ ni? Ẹ̀yin management olórí burúkú, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ẹ wá lẹ́yìn management, ikú oró ni gbogbo yín máa kú, àyàfi tẹ́ ẹ̀ bá mọ̀ nípa ikú Mohbad. Wọ́n wá sọ pé ẹ fẹ́ ẹ jalè owó, ẹ wá lẹ́yìn management kan disease àbólórí burúkú ní ní. Ṣẹ́yìn ẹ̀yin lẹ́ra kíní fún mi ni? Ṣẹ́yìn lẹ́ra data fún mi tó fi máa sọ nǹkan tí máa fi ṣe lórí cyberspace mi? Ẹ fún wa l'evidence pé ẹ ti lock account Mohbad, ipe wọn ò rówó gbà bẹ́ẹ̀. Ibo ni Wùnmí ti rówó? Ṣé Wùnmí ń ṣiṣẹ́ ni? Òbó Wùnmí ò tà mọ́. Ìgbà tó ń pín transformer kiri Lẹ́kí lòbó ẹ̀ tà, òbó ẹ̀ ò tà mọ́. Kó gbé ọmọ lọ fọlọ́mọ. Òrò tí ń kélé kù lélẹ̀ Mohbad. Ẹ bá ń gbọ́mọ mi o, ẹ bá ń gbọ́mọ mi o, ẹ bá ń gbọ́mọ mi o. Àṣànà gbọ́mọ lọ fọlọ́mọ. Your end is here, your time is up. Lájọ ìgbà tó dé coroner inquest, gbogbo ẹjọ́ tó ń rò, Naira Marley ló ń dárúkọ. Lọ́ọ̀yà ìjọba wa bí pé wà àṣànà, fídíò tarí àrí Naira Marley ń bẹ, Sam Larry là ń rí. Gbogbo ẹjọ́ tó ti rò látàárọ̀, ó dárúkọ Sam Larry. Kí ló wà láàrin ìwọ àti Sam Larry? Ọ̀rọ̀ bá pèsè jẹ, ló bá di wò mí wò ẹ́, ló bá wòkè ló wọlẹ̀, kò bá sọ̀rọ̀. Ẹ bá mi dìyẹn mú sọ́wọ́ sí i. Ẹlẹ́ẹ̀kejì, lọ́ọ̀yà tún béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ìwọ àti Sam Larry ṣe ń gbókó sóbò ni? Ṣé ń dóra yín ni? Ó bá tún wòkè, ó wọlẹ̀, ó lọ wojú ìyá Mohbad wípé because ìyá Mohbad ti ká wọn mọ́ra wọn rí. Ó wá wò pé ṣé ìyá Mohbad ti sọ fẹ́yàn kankan ni tí lọ́ọ̀yà fi wá ń béèrè lọ́wọ́ òun. Wùnmí ó máa protect Sam Larry ni. Ẹ̀yin olórí ibú management, mò ń béèrè lọ́wọ́ yín ni sẹ́, ṣé ẹ gbọ́ fídíò yìí ni?
Wàláì tàlà ó ní dé gbogbo láfẹ̀. I no more. I swear to my living God. Ìwọ́n wá kí fún mi pé wọ́n wà lọ hospital. Wọ́n wá kí fún mi. You don't know anything. I swear you don't know anything. I swear to my living God. Me, ever since I've gone to the end, my life has been fucked up. Kò sọ fún ẹkún kọ́ bá mi ṣe mí lọ. Mo ń kú ẹ, mo kú ẹ, mo fi sọ́wọ́ náà, mo fi sọ́wọ́ náà, nítorí mi ìdí tí kọ́kọ́ fún ẹ. Mo fi é sọ́wọ́ náà, mo mọ̀ pé tó bá pa mí, ò lè pa gbogbo family mi. Mo wá worry, ìyá ẹ máa jẹ́, ìyá ẹ, ó máa jẹ́, ó máa jẹ́ forever. Wo, ó máa, ìwọ kó máa regret life to live. Wà láìta láì tí kọ́kọ́ máa ṣe ni àbí tí bá kọ́ kú. Kò sẹ́ni tó máa wá fún ẹ, ó máa regret ẹ for the whole life. Ó máa regret gbogbo life ẹ. I swear to my living God. I know you will not see anything now. You know how to go and call my mom and to make her sad, abi. Don't worry. You think I will forget everything? Where's my phone? You can't talk. Where's my other phone? Where's my phone now? Talk now.
It is not your phone. My stores are there too.
Where's my other phone? Yes, let me open the phone. Let's prepare the phone. Where is my other phone?
Ó ti bà fóònù jẹ́.
We share the same
Communication òun àti bàbá Liam wà ń bẹ́ẹ̀.
WhatsApp mi ṣe lọ. Where's my line? Where's everything? You want o fẹ́ fi ìyẹn ló fẹ́ post after àbí? Tó bá ti kú tán àbí? Tó bá ti pa mí tán ló máa post conversation bẹ́ẹ̀ ló fẹ́ post àbí? Wo ó.
Ó mọ kankan.
Ẹ love and like.
Tí mò ń pè láàárọ̀ fún kan tí mò ń pè fún wo. Wọ́n ní reason mo fi ń pè ẹ́ o, má worry mi. Ó mọ kankan, ìwà tí gbogbo family wà láìtàláì. Tó bá yẹ pé ẹ ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ti ń jẹ lọ. Ilé rẹ̀ máa fi ṣàkẹ́yìn wà láìtàláì. I swear to my living God. Wà láìtàwọn lè máa fi ṣìkẹ́yìn. Àwọn tó kọ ẹ̀ ní kò máa ṣe aṣọ tí mo ní pé mi.
Ok, ẹ bá mi dé nǹkan kan mú bẹ̀ yẹn. Ẹ gbọ́ nǹkan tí Mohbad sọ. Tó bá jẹ́ pé wà àtàwọn family ẹ ti ń ṣe, ẹ ti ń mú jẹ, kí ló dé tí Wùnmí ò lè challenge statement yẹn? Tí ò bá ń ṣe pé Mohbad ti ń ká owó wọn níbi tí ò da, ó ti ń ṣèkà tipẹ́, wọ́n ti ń mú jẹ. Àbí kí lẹni mo sọ? Èmi àti partner mi wà nílé ń sin àbọ́kọ mi. Ó wá fún mi ní accusation yẹn. Mo ò dẹ̀ challenge ẹ̀, Wùnmí dẹ̀ dákẹ́. Ó mì pé Mohbad ti ń ká ọwọ́ Wùnmí, ó ti ń ka nínú oríṣiríṣi ìdọ̀tí. Òun àtàwọn family ẹ̀, wọ́n ti ń ṣeṣẹ́ ibi tipẹ́, wọ́n ti ń pààyàn tipẹ́, wọ́n ti ń ta kokéènì tipẹ́, wọ́n ti ń cross fuck Wùnmí, wọ́n ti ń cross fuck ẹ̀ tipẹ́. Because nǹkan tí Mohbad sọ yẹn, ó jẹ́ kó challenge ẹ̀. Kí ni gbogbo nonsense tó fi ń attack mi? Kí ló ń sọ yìí? Mo ti sọ fún ẹ, má máa fi lọ̀kulọ̀ yìí lọ̀ mí. But Wùnmí dákẹ́ because Mohbad ní record, ó ní òbú ẹ̀ gan níbi tó ti ń dówà lọ́wọ́ Mohbad. Ìtorí ẹ̀ ló ṣe bà iCloud yẹn jẹ́.
Òwò ìyá ẹ̀, ó lọ gbé sí mi lórí, ó gbé sí mi lórí, ó fẹ́ pa mí ní ṣayé ẹ̀.
Ẹ bá wa bí Wùnmí, aṣọ wo ni Mohbad sọ pé kó má gbé sóhun lórí tó gbé sí lórí? Aṣọ wo ló sọ pé kó má gbé sí Mohbad lórí tó lọ gbé sí ọmọ yẹn lórí? Just because o ti gbó, o ti bímọ, o fẹ́ gbé ọmọ bà fọ́ṣun, bọ̀bọ́ yìí dẹ̀ ti ká ẹ pé òun kọ́ lòun lọ́mọ. Kò ní kó má gbọ́mọ lọ fọlọ́mọ. Ó ti kọrin, ó ti lóhun Joseph, ìwọ Maria. Kí ló dé tó ṣàfẹ́ force Liam lọ lọ́wọ́? Liam ní bàbá, gbé Liam lọ fún bàbá ẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́.
Bàjẹ́ ni, ogun fẹ́ pa ẹ́ ni, ó fẹ́ ṣe orí burúkú ni. Má worry náà, má worry. Ó fẹ́ ṣàpá mi àbí? Ìwọ tí bá kú lẹ́yìn gbogbo ayé pátápátá, ìwọ ṣàlùpá mi. Sí wàhálà.
Ṣé ń gbọ́? Tí n bá kú lè ní gbogbo ayé pátápátá, ìwọ ṣáà ló pa mí. Wùnmí ò máa contest statement yẹn. Kí ni Wùnmí ń ṣe fún bọ̀bọ̀ ìlábẹ́ tó wọ̀n sí òun àti Mohbad tí ò wọ̀n sẹ́dá Ọlọ́run kankan? Kí ni Wùnmí, ipa wo ni Wùnmí ti pa bọ̀bọ̀ ìsára tí bàbá àtìyẹ́ ò mọ̀, tí kò sẹ́ni tó mọ̀, tó yẹ pé Wùnmí nìkan ló mọ̀? Bọ̀bọ́ yìí máa challenge Wùnmí pé tóun bá kú lè ní gbogbo ayé pátápátá, ó ní Wùnmí ló pa òun. Wùnmí ò dẹ̀ contest statement yẹn, kò ní kó dá padà. Ṣé mo pààyàn kan lójú ẹ̀ rí ni? Àbí kan tí mo sọ yé yín? Ipe kó dá padà, ṣé mo pààyàn kan? Ó dàbí kéèyàn máa fẹ̀sùn àpàyàn pè mí sìn kí n wá dákẹ́ síbẹ̀. Kí ni Wùnmí ń ṣe fún bọ̀bọ́ yìí lábẹ́ tí ò lè sọ síta, tó jẹ́ pé láàrin òun àti Wùnmí ló wà? Ṣé Wùnmí tún gbé bàbá ọmọ ẹ̀ wá sínú ilé Mohbad láti wá ká Mohbad mọ́lé ni? Kí ni threat tí Wùnmí àti bàbá ọmọ ẹ̀ tó bí síta tó pè ní ọmọ Mohbad, kí náà jọ ń ṣe fún bọ̀bọ́ yìí lábẹ́ ilé tá a mọ̀? Rafiade, thank you, God bless you. Now, kí ni mo fẹ́ fàyọ? Wọ́n sọ pé management, Wùnmí sọ pé òun ò gba will, òun ò thumbprint. Ẹ bá mi béèrè lọ́wọ́ Wùnmí. Immortalization tó pè ní immortalization yìí, ẹni kí Wùnmí gbé àwọn apọkọjáyé group ẹ̀ jáde tí n bá ń parọ́. Ẹ mọ group tó ń pè ní immortalization yẹn, ẹ béèrè lọ́wọ́ àwọn tó jọ wà nínú group. Mohbad go sínú group immortalization yẹn. Wùnmí ló ń control group yẹn, wọn ò fi Mohbad gangan sí. So àwọn wo ni management tó put out update lọ́dọ̀ Linda Ìkejì? Kò yé mi, because immortalization tí gbogbo yín ń gbọ́ yẹn, Mohbad gan ò sínú group yẹn. Kò sórúkọ Mohbad láàrin àwọn tó jẹ́ immortalization yẹn. Mohbad ò sínú group yẹn. Wùnmí ló ń represent Mohbad nínú group yẹn. Ẹ bá mi dìyẹn mú. Mo gbé pé àwọn group apọkọjáyé, wọ́n sọ pé Wùnmí òun ló cocaine ló ń tà. Inú mi ti ẹ̀dùn tẹ ṣùtì ara yín bẹ̀ yẹn. Wọ́n ní Wùnmí cocaine ló ń tà. Ẹ bá gbọ́ o.
Wọ́n ní Mohbad ò lówó, ipe Wùnmí ló ń bọ́ Mohbad, ipe Mohbad mọ̀ pé Wùnmí ń ta cocaine, ipe ó support ẹ̀ láti lọ́ọ́ máa ta cocaine yẹn, ìtorí Wùnmí ń mówó wálé. Cocaine nìkan ni Wùnmí ń ta. Wùnmí ló ń ta, ó ń ta transformer ni. Ẹ sọ pé Mohbad ò lówó, kí wá ní will tí Wùnmí lọ ń thumbprint? Kí ni will tí lọ́ọ̀yà àti Wùnmí ló ń fi ọwọ́ Mohbad thumbprint? Ẹ dá mi lóhùn. Ẹ sọ pé Wùnmí ló ń bọ́ Mohbad, kí ni Wùnmí wá jókòó tì tó bá yẹ pé Wùnmí ló ń bọ́ Mohbad? Ẹ̀yin òpònú, ẹ̀yin vulcanizer, ẹ̀yin vulcanizer, ẹ̀yin onípàrágà tẹ kóra yín jọ, tẹ sọ pé ẹ̀yin Wùnmí team, ṣe ronú kẹ tó sọ̀rọ̀ ṣá? Ẹ sọ pé Wùnmí ló ń bọ́ Mohbad, ṣé Wùnmí níṣẹ́ ni? Àtijọ́ tó ti bí Wùnmí sáyé, iṣẹ́ àṣànà lámọ̀ níṣẹ́ tó ń ṣe, kò dẹ̀ mówó wálé. Ó ń dókó kiri ni. Ẹni Mohbad ò lówó, báwo ló ṣe jẹ́ pé Wùnmí ló ń bọ́ Mohbad? Because Wùnmí ò mọ Mohbad. Àti Yẹmi, thank you, God bless you, my darling sister. Wùnmí ò mọ Mohbad lórí street, àbẹ́ mo parọ́ ni? Ilé Naira Marley ni Wùnmí ti mọ Mohbad. So therefore, tó bá pàdé ní Marlian house tí Naira Marley ti sign Mohbad, definitely Naira Marley ti ń kọrin, Mohbad ti ń kọrin. So owó Naira Marley máa sanwó fún Mohbad. Ẹ wá sọ fún mi, ẹ̀yin òpònú sọ̀wénù, ẹ̀yin àpọ̀dà oníwíìgì bíi kọ̀ọ̀kan onírin tẹwàá nù Wùnmí team, ṣé ìjókòó kẹ wo ọ̀rọ̀ yẹn ni? Tẹ sọ pé Mohbad ò lówó, Wùnmí máa lọ ń ta cocaine. Owó cocaine yẹn ni Wùnmí máa mú wálé, ló fi raṣọ fún Mohbad, ló fi kọ́lé fún bàbá Mohbad. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin olórí burúkú yìí tó jẹ́ pé ṣé ẹ gbàdúrà kí nǹkan tó ṣe Mohbad kó ṣẹlẹ̀ sí yín ni?